Businesses and the economy at large. Nigerians have been lamenting on how this fuel price has affected their businesses and their daily activities. Today we are on the street to sample people's opinion on how the fuel price has affected them and navigate the way forward.
The rising cost of petrol is taking an increasing toll on the lives of millions of Nigerians, with its effects reaching far beyond the filling stations. From transportation to food prices and small businesses, many households are struggling to keep up with the rising cost of living. Since the removal of fuel subsidy, frequent changes in petrol prices have continued to create uncertainty, making it difficult for families, workers, traders, and transport operators to plan their daily expenses.
The way we are selling is no longer like before. Like before, we do have enough customer, but now maybe the way I'm seeing, motor is not much on the road there anymore like before. Even if you look the road now, everywhere is dried. Just by grace of God, we are coping.
So now, as you can see now, there is no light, and we have a generator that we can use to work. Due to because of the price of the fuel and all that, you understand, we couldn't meet up. You understand? And we have workers that we are paying, and whether they work today, they did not work, they will collect when month end, they will collect their salary. So it has really affected us a lot.
Every increase at the pump is often followed by higher transport fares and rising price of goods and essential services. To the government, subsidy removal was aimed at bringing cost of fuel cheaper and affordable. However, reverse is the case at the fueling stations across the country. Motorists and commuters say the burden have become overwhelming.
It has not been easy. It's so difficult these days that people, because fuel is the major commodity that helps to transport goods and services. But as it stands presently, it has not been easy with everybody, in fact.
The cost of living has increased seriously, and at times before, if you want to fill up your car, you may not spend up to 20,000 naira, but now you have to spend more to fill up your car, and you have to restrict the places you go to. So I'll just advise the government to try and work on it so that everybody can live a normal life.
Commercial drivers say they have little choice but to increase fares to keep their vehicles on the road.
Wọ́n fẹ́ ti ṣe wá pọ̀ tó jẹ́ pé tá bá iṣẹ́ gan-an àti ìrẹ́pọ̀ ń gbà mí gan, tá bá ti ìrẹ́pọ̀ gbà mí gan àti jẹ́ yọwọ́ oúnjẹ gbà mí gan, ó máa ń hard gan fún wa. Ìdí ni pé àwọ̀ yẹ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni láyé ìjọba kan à ń ra epo yẹn ní kò wọ ₦200, àwọn ará nísìnyí ní 1,300 one pé kínní tá bá ra epo 2 litres nísìnyí, à ń ra epo 2 litres, ó ń lọ bí goals bí ₦3,000. So wá fẹ́ tí wàá pọ̀ kíjọba kan bá àjọṣe kan bá ṣètò ẹ̀ pé kó fi wálẹ̀. Bí epo ṣe wọ́n náà ní pàtì náà wọ́n àwọn èrò wọn ọ̀dẹ̀ àwọn èrò tá a lè gbé wọn sanwó ẹ̀.
Ìyà ń jẹ wá. Ẹ wò, epo là ń náwó fún lórí kẹ̀kẹ́ tẹ́ ń wò yìí, a dẹ̀ ń san odidi owó là ń san ẹbẹ̀ yín wò yìí. Kò sí àárín nǹkan kan jẹ bí èyí tí ìjẹun láàárọ̀ tí mo yẹ wà, mo dẹ̀ ń ṣiṣẹ́, mo ti rí epo. Ìwà la tí ẹ̀ rí ni tí pawó èyí tí ìjẹun láàárọ̀ yìí, mo dẹ̀ ti rí epo. Kán ṣàánú wa, kán àbẹ́mọ̀ ní kí àbá Tinubu kó help wa, ìyà ń jẹ wá Nàìjíríà.
For market traders and small business owners, the soaring cost of fuel has also translated into higher operating expenses and reduced patronage. Some were quoted saying, "Everything we buy to sell now costs more because of transportation. Customers complain about our prices, but we are only trying to survive."
Ó affect business mi gan because gbogbo nǹkan gbówó lórí gan ni, because this area nǹkan wọ́n gan tó yẹ pé owó mọ́tò ká tó ra ilé ká tó ra tọ̀hún ó wọ́n gan ni. So business yìí, in fact, ó ti sú mi gan nípa owó epo, ká tó ra rice, owó epo, gbogbo ẹ̀, everything ṣá, ó gbówó lórí.
Ó máa ń really affect àwọn customer wa tó bá ti ra ọjà ní ọ̀dọ̀ wa báyìí sìn. Tá bá bá wọn send ọjà yẹn síta, àwọn driver yẹn máa ń bill wọn gan, so owó epo yẹn ti lọ sókè jù.
As economic pressure continues to mount, many Nigerians are urging the government to take decisive and lasting steps to stabilize petrol prices and reduce the hardship facing ordinary citizens. They say practical policies to improve energy supply, strengthen local refining, and bring greater stability to the downstream petroleum sector are essential to ease the burden on households, Supporting businesses and restoring hope for a better future.
That is the people's view on how the price of fuel has affected their businesses and their daily lives. They are pleading to the government to look for a way forward and stabilize the economy. For more updates, you can subscribe to our YouTube channel, Rulers World TV. Victoria Wilson, Rulers World TV.